Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tiẹ̀ combine ni wọ́n kó gbogbo ẹ̀ pọ̀ ni. Ah, ah, kan tí wọ́n kọ́ ń pa ìyẹ́ ò dáa. Ah, mà ṣe o, Ọlọ́run má jẹ́ abímọ òṣì. Òun ló fi jẹ́ pé ẹ̀yin abímọ tẹ́ bá ń tọrọ ọmọ, torí ẹlòmíín, torí pé ṣe rí, tẹ́ bá wo ìyá tó bí, ẹ rí pé ìyá tó bí ò tètè, ó pẹ́ bímọ. And obìnrin míì tó bá pẹ́ lóyún, bí a kò tíì lóyún, wọ́n máa ń ṣe àdúrà tó yẹ kó ṣe. Àní Ọlọ́run ṣáà fún mi lọ́mọ, ṣáà fún mi. Ìmí àti ẹ̀tún ṣe débi pé ẹ kó tiẹ̀ wá fóun lè ní kó pa lọ́la. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ o. Ìmí àti ṣáà fún mi, kò bá jọmọ kọ́mọ, ṣáà fún mi kóun ṣáà bímọ láyé. Ẹ má máa ṣe bẹ́ẹ̀. Irú ọmọ tó bá wùn yín kẹ́ ẹ bí, òun ni kẹ́ ẹ tọrọ. Ẹ wo nǹkan tí wọ́n ń kọ lórí ọmọ èèyàn kan ni wọ́n ń kọ. Ìyá ẹ̀ ń sìn, ṣó máa nísinmi níbi tó wà nínú kòtò tó wà? Kò lè nísinmi, torí ọmọ nǹkan tó filẹ̀ láyé náà ò fún aráyé nísinmi. Ìyá tó bí náà ò dẹ̀ lè nísinmi. Ṣẹ́gẹ́tì ń sìn òun ni pé nǹkan tí aráyé bá ń sọ ń pa kò ń ṣe nǹkan tóun bá sọ ń pa yẹ ẹ̀. Tó o bá ti bímọ tó ń dààmú ayé, tí ìyá ò bá sí láyé mọ́, nǹkan tí wọ́n á máa sọ fún wọn á máa fi èpè ránṣẹ́ sí ni, torí òun ni ó bímọ tí ò tọ́mọ ẹ̀. Ẹ̀yẹ́ ẹ̀ tó wà nínú kòtò ń sì kò lè nísinmi. Nǹkan tó bí sáyé gan ń dayé láàmú. Ok, ẹ jẹ́ a lọ sí ibòmíì. Eléyìí tẹ̀ wá ní she don go pay to come and interview her, pé ó ti lọ sanwó kọ́ wá interview ẹ̀. Kò wá imagine tọ́lọ̀ ń bá fúnrọ̀ òun eléyìí lágbára. A máa sọ ọ̀tọ̀ ni kó gbé Olúgbòhùn wá, ọ̀tọ̀ ni kó gbé Lẹ̀kẹ́rẹ́ wá, ọ̀tọ̀ ni kó gbé aṣàgbé oríṣiríṣi wá. Tọ́lọ̀ ń bá wá fúnrọ̀ òun eléyìí lágbára, ó mọrú àwọn èèyàn tí wọ́n á ti pa ni. Náà kókò imagine èèyàn tí wọ́n á ti pa níbi tí irú ẹ̀ tó wà bitter dé, ibi tí ọkùn ẹ̀ dúdú dé, ṣọmọrú àwọn èèyàn tó máa ti pa. Bọ̀ òun ló fi jẹ́ pé èèyàn kan ló ń pààyàn. Agbára kí èèyàn pààyàn kò sí lọ́wọ́ ẹ̀dá kankan, torí ká ní ó wà lórí ọwọ́ ọ̀rọ̀ àwọn eléyìí ni adúró báwọn eléyìí ṣe ṣògùn tó, àwọn èèyàn á ti kú lọ. Mass burial ni wọ́n á máa ṣe lẹ́kọ̀ọ́ every time. And ah, kíní kan kú, tó bá yẹ pé èèyàn márùn-ún ló ń gbé wá cemetery dé tẹ́lẹ̀, wọ́n á kàn máa pé 50 50, gbogbo ẹ̀ máa increase ní. Ká ní pé agbára kọ̀wọ́n ilé pààyàn ó wà lọ́wọ́ wọn ni, bó kò sí lọ́wọ́ wọn. Ohun wọn kó wà lọ́wọ́ wọn, bọ́ Ọlọ́run ò fún wọn. So eléyìí tún ní ìyàgbọ́ ńkọ́. Eléyìí ní in other words, she fight all business people. Pé she fight all business people, pé gbogbo èèyàn tí wọ́n ń tajà gan ló ń bájà. Ìkan tiẹ̀ wá sọ, ó ní Liz and Peace Kwa, Pé peace ti jìnnà sí, ó ti jìnnà sí Lizzy Anjorin. Eléyìí ní person wey need help, pé bẹ́ẹ̀ ṣe ń wò yìí, a kàn ń wò, a kàn fi ń rẹ́rìn ni, pé ó ní ìdìrànlọ́wọ́, ó ní ìdìrànlọ́wọ́, pé ká ní ìlú òyìnbó ló wà ní, wọ́n á ti wò ó pé wọ́n á ti pọ̀ ọlọ́pàá, torí á ti disturb ará àdúgbò, wọ́n á ti pọ̀ ọlọ́pàá, wọ́n á ti wá mú lọ síbi tí wọ́n á ti mú lọ sí ibi tó yẹ kí wọ́n mú lọ. Eléyìí ní Liz, please rest, èpè ẹ pọ̀ jù, please rest. Àní kò ní nísinmi, ẹ̀yin ní kó rest. Eléyìí tí ẹ̀ ní portable match. Ìkan tí ẹ̀ wá wò ó, kò mọ̀ pé kò jẹ́ alájà mọ́. Ó ní àgbákò alájà, kí wọ́n tún sọ̀yàn lágbákò alájà, àgbákò alájà, pé tá a bá ní àgbákò, tí Ìlọrin bá ní àgbákò, àgbákàn yẹ pé irú nǹkan tí wọ́n máa ń pè bẹ́ẹ̀ ni alọ́kọ̀ má sinmi. Another person only, what did he ask? What did he ask? What she is replying to? Eléyìí náà ká pé wèrè ni ọmọ yẹn, pé ọpọlọ ẹ̀ ó ti yẹ̀, ọpọlọ Lizzy ó ti yẹ̀. Ó ní kí ni wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ni nǹkan tó ń dáhùn? Ó di mélòó? Èèyàn méjì ni ẹ̀ pé kí ni nǹkan tó ń béèrè lọ́wọ́ wèrè ọmọ yìí, kí ni nǹkan tó ń dáhùn? Ìkan wá ní èèyàn kan wá lọ́bẹ̀ pé Làbákẹ́ Olódodo is coming soon, pé kẹ́ ẹ lọ wò ó, pé Làbákẹ́ Olódodo pó máa jáde ní March, pé kí ẹ lọ wò ó. Ìkan tiẹ̀ eléyìí tiẹ̀ pa mí lẹ́rìn. Ìkan ní should now interview mad people. Can you imagine? Ó ní should now interview mad people. Pé wèrè wo ni ṣùdù tún gbé wá yìí? Ẹ wo nǹkan tí wọ́n fi téèyàn kan tún kọ. Ó ní eléyìí wèrè lélẹ́yìí. Pé bóun ṣe ń rí sí ṣé wèrè ni ṣùdù tí wọ́n ń gbé wá sórí chaati ẹ̀ ń sìn ni. Torí ìrí tí wọ́n rí ìrí wèrè ni. Ìkan tiẹ̀ tó wá ní wọ́n ní na Portable and Lizzy supposed to marry, pé ẹni tó yẹ kó fẹ́ pé Portable ni, á lè máa sùn ti Ifá, òun náà á jẹ́ ìyàwó Ifá, pé Portable ni ó yẹ kí ó fẹ́. Ìkan ní you sure January to December na fight, ìyàwó lé January to December, láti 7 a.m. to 12 a.m. Wọ́n ní ìjà ni from January to December, 7 days a week. Ìkan wá ní ẹjẹ́ tí ẹ̀ wò ó pé what does she do for a living? Ẹni ẹ̀ ń béèrè pé kí ló ń ṣe, what does she do for a living? Because if truly she's a businesswoman, she will be busy, she will get busy. If truly she's a businesswoman, kò ní wò pé party kan ní lágbáyà lọ, asẹ́ni èèyàn kan wọ̀ lọ party àyẹ̀kíní kan, because she's not busy. Òun ló ń stalk àwọn èèyàn pé party wo ló lọ, kí ló wọ̀ lọ, because she's not busy. Tí wọn náà bá wò wá rí pé bó ṣe rí nìyẹn. If truly she's busy, she won't be doing that.
Anyway, ìkan tẹ̀ ní wèrè aláṣọ, wèrè aláṣọ pọ̀ ń bì í lóòótọ́. Ìkan tẹ̀ wá ní wèrè business raccoon, business raccoon. Orí ẹ̀ mà ti burú mà ní. Doing business for over 40 years. Àní wèrè ni. Èèyàn kan wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ka, ọmọ ọdún mélòó kan ni ẹ, ìwọ ọmọ 42. Ó wá ní à àti 3 years lòun ti ń kiri. Ṣé òun kiri? Ìyẹn mi kò ń ṣe business ni, orí ẹ kò pé. Ó yẹ kí wọn náà ṣe 40 years on 45 years on business. Ṣé wàá wé Pàṣọ ṣe 40 years on stage, ìwọ náà ṣe 45 years on business. Ọmọ wèrè, alárùn ọpọlọ. Ìkan tẹ̀ tí wá ní she is very delusional. Àwọn kan tún kọ ẹnu pọ̀. Ìkan ní dìdìrìn, wọ́n tún pè ní dìdìrìn. Ẹ wo ìkan tẹ̀ wá ní iye elépè. Eléyìí ní na she suppose born Portable. Rárá o, ó yẹ kó fẹ́ra wọn ni. Eléyìí ní ọmọ na láyé o, pé irọ́ tó ń pa, pé ó ń purọ́ ní o, pé Lizzy and Trouble then they stay same apartment, pé Lizzy àti wàhálà, pé ilé kan náà ni wọ́n ń gbé. Ẹ mọ nǹkan tí ó ń try láti ṣe, ó fẹ́ ta rẹ̀, orúkọ tó ti bàjẹ́, orúkọ tó ò dá tẹ́lẹ̀ tó tún wá bàjẹ́ ni. Ìkan tẹ̀ ní ah, you wey ìfọkànbalẹ̀ don far from you. Ó ti pọ̀, mélòó la fẹ́ kà? Ṣe ti gbọ́? Eléyìí ní she fight for living. Tó o bá jáde nítorí tó bá rí pé ó jáde, ó jáde intention monetization ni. Ta ni mo tún fẹ́ bú láti fi gba monetization? Tó bá rí pé Lizzy jáde, ó wá gba monetization ni. Gbogbo ẹ rí pé purpose ẹ̀ ní pé ọjà mi mo wá tà, kò wá tajà. Ó ti sọ mission ẹ̀ fún yín. Mission àkọ́ lára mission ẹ̀ ní pé wọ́n fẹ́ wá jà fún ó fẹ́ wá jà fún politician. Òun fẹ́ dominate social media network. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, gbogbo yín lẹ gbọ́ voice yẹn. Tó bá dominate social media network, ṣe mọ̀ pé agbára wa wà? Tí èèyàn kan bá bú politician, àwọn á jẹ́ bíi Àgbẹ̀kọ̀yà fún politician. Politician á wò pé iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn, ah, mo like iṣẹ́ yẹn, ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ wá gbowó, wọn á wá pín owó. Lára mission náà nìyẹn. Kéèyàn bá ń sọ fún yín pé mo wá tajà mi ní business mi mò ń ṣe, business wo ni wèrè ń ṣe lórí social media? Ó ti sọ mission ẹ̀. Èkó ní ó ní talkative, ó ní believer at your own risk, pé tí Lizzy Anjorin bá sọ̀rọ̀, ó ní tó o bá gbàgbọ́, ayé ń ṣèwọ náà ni o. Ìkan tẹ̀ tó wá ní she says she's an actress. Is she still acting? Lára ìbéèrè téèyàn kan mẹ́, ó ní ṣó ṣì ń act ni? Àwọn ó fẹ́ ní actress tí lòun kò bá fi former sí i, òwúwọ́ ló ń jẹ́ kọ́wọn èèyàn máa béèrè. Gbogbo á mọ̀ pé former ni ẹ, wèrè ọmọ, wèrè ọmọ. Oh. Oh, Lizzy, kí ló ṣẹlẹ̀ ń bì í sìn? Lizzy olóògùn, àbó tí o ti ń ṣàgùn pé kó sá lọ, wèrè.
Àwọn kan tiẹ̀ tún wá sọ ń bẹ̀ pé wọ́n ní arákùnrin tó interview ẹ̀ yẹn pé ó ń wind ẹ̀ ni, ó ń wind ẹ̀ up ni, pé bọ̀bọ́ yẹn gan mọ bó ṣe ń wind ẹ̀. Ṣe mọ̀ pé nígbà tó bá rí á mọ̀, ó mọ̀ pa á rojọ́, ẹlẹ́jọ́ òṣì ni. Ìwọ tí ò bá súnmọ́ ṣẹ́rẹ́ ẹ̀yìn tẹ́kọ̀ọ́ ń rí lórí social media, tó bá rojọ́ fún yín one on one, ah, tó o bá ní shock absorber, o ò lè survive ẹ̀. Mo ò ṣeré o. Tó o bá ní shock absorber, ìwọ kan ló máa lé. Á tún máa rojọ́ ìgbà míì gan, á máa rojọ́, á tún sùn, á sùn sórí ẹjọ́ ẹjọ́ yẹn. Ìwọ ló máa wò ó pé ó ti sùn, olóṣì ẹ̀ ti sùn, wàá pa fóònù. Tó bá lè wo àwọn ọ̀rọ̀ tí ó ń sọ, nǹkan nǹkan náà ló máa sọ. Á máa rojọ́ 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 rojọ́. Tó bá rojọ́ dé stage kan ni ó tiẹ̀ ní request fún àwọn comment tó ti munch. Akọ̀dá ní gúrú wọ́n kò tiẹ̀ ní mọ̀ kó dà nǹkan kan. Á ní ẹ wo nǹkan tí mo send sí yín. Tí wọn náà bá wò wá wò pé lórí ẹ̀, wá wò pé kí ni gbogbo eléyìí, èwo ló fẹ́ wò? Ṣé ti wò ó? Àwọn ń bọ̀ ibo lẹ́ o ti rẹ́lẹ̀ yá ni à bó ṣe ń bú mi nìyẹn. Ṣẹlẹ̀ àwọn comment yẹn, Tóyìn ló wà nídìí. Wàá wò pé ṣẹlẹ̀ àwọn comment yẹn, Tóyìn ló wà nídìí ẹ̀. Wàá wò pé Tóyìn ló wà nídìí ẹ̀. Lizzy, torí wàá máa wò pé báwo ló ṣe mọ̀. So àwọn nǹkan tí wọ́n sọ ń pa ọmọ olófo yìí rẹ̀, wọ́n ní too much pride, wèrè wèrè oní cordless. Eléyìí ní this woman didn't sign for peace, pé kò sign fún. Mo ò ṣeré o, kò ń ṣe pé mò ń purọ́ mọ́ o, bó ṣe rí nìyẹn. Tí n bá ti bẹ̀rẹ̀ láti gbé àwọn voice gbogbo ẹ̀ wá, àwọn WhatsApp chat, wọ́n náà rí ń bẹ̀, wàá rí ń bẹ̀. Á dà báyìí ní gbúrúù wá wò ó. Ìkan tẹ̀ wá ní I heard she behaves like a lunatic. Pé ó máa ń ṣe bí wèrè, kò ń ṣe bí wèrè, wèrè ni. Ara mọ́mísí ẹ̀ ló ti mọ̀. Ìkan tẹ̀ tó wá tún ìkan tún ní ta ló mú wèrè yìí wá bí? Kẹ́yìn má jì. Ṣẹ́ríkà ní orí péèjì wa ni wọ́n ti ń kọ́. Ṣẹ́ríkà ní ṣé ẹ mọ̀ nǹkan tí ṣẹ́rí, the funniest thing ni pé ẹ mọ̀ nǹkan tí ṣẹ́rí náà àwọn comment á ní kinní kan ló wà lọ́ndà yẹn. Òun gan máa ń ṣe kíni, I open fake profile. I believe she does that. Tó bá ti open, á open fake profile. Ok, wo ìgbà tí ṣé mọ̀ pé ńgbà tí ó fẹ́ bá mi jà, kò mọ ọ̀nà tó fi fẹ́ wá. À ń tó bá lẹ̀ wo ìdí tó fi fẹ́ jà ní pé ebi tí mo ti sílẹ̀ for more than 2 years. Ìjọ kan ló tún wá pé ah, wọ́n ní PMP tí ó ti sá fóun. Bàbá o, tí n bá purọ́ mọ́, kọ́lọ́ ń fìyà jẹ mí. Tí mo bá purọ́ mọ́, kò ní nísìmí. Ó tún wá wẹ́ wọ́n hàn ẹ̀gbọ́n nǹkan tí wọ́n ní èmi ti sá fóun. Mo á ní pé mo kọ̀ lélò ni pé I don't want to, mo fẹ́ involve lórí all this Facebook drama. Pé tó bá ní mo sá, mo tún wá sọ fún pé tó bá ní mo sá fún, Pé kó sọ pé mo sá náà ni. Ẹni pé ńgbà tí ìyá mi dáadáa kan wà gan, ìyá yẹn ní, "Ah, we miss you on social media, come to us." Máa ní mo ẹ wò, mo ò ní iṣẹ́, ò lè jẹun wá. Ṣé nígbà tó máa sọ̀rọ̀ fún yín, ẹ̀ ní, "Ah, ó tún fẹ́ wá, òun lòun ní kó má wá, ah, òun lòun ní kó má wá," pé ah, mo jẹ àwọn èèyàn lówó. Èmi ò deny pé mo jẹ àwọn èèyàn lówó, right? Ẹ wo bó ṣe parọ́. Ẹ tó wá bá mi gbé, wọ́n ní òun ti sá fún mi, ẹ pé èmi ti sá fún òun. Ó ní wọ́n ní òun ti sá fún mi. Òun wá sọ pé ah, ó wá pè mí láti confirm ni, right? Mo á ń sọ fún pé tó bá ní mo sá fún ẹ, gbà bẹ́ẹ̀, ìwọ ṣáà má dá anybody lóhùn, ìwọ ṣáà máa ṣẹ́gẹ́ ẹ̀tẹ̀ ń sìn. Òun mo fi sọ pé iṣẹ́ rí èyí tó tún sọ yẹn kò tún ní nísinmi. Lizzy ò ní nísinmi sẹ́ẹ̀. Á dẹ̀ wá ta, á dẹ̀ pa irọ́. Èmi tí mo ti wò pé èmi ti make stand mi, stand mi clear gan. Òun ní pé mo ní àwọn obìnrin méjèèjì, victim ni wọ́n. Tó bá fẹ́ kí wọ́n mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀, Láti la máa bá wí. Tá a bá dẹ̀ bá wí, of course àwọn èèyàn calm down pé kò ń ṣe pé a máa jà. Kí ló ní tẹ̀ ń bu kí lórúkọ ọmọ yìí, Fọlá, oríwọ ló ń pè é, ó ṣe máa rìn gan náà. Ó ní rárá, kí má bá Láti tó yẹ pé lẹ́yìn ìgbà tí ibi tó tún wá ya onírọ́dé, èmi tó tún bá wọn parí ìjà láàrin àwọn méjèèjì, nítorí pé ìjà yẹn ti di. Ẹ lọ gbọ́ voice note yẹn. Mo ní voice note yẹn, mo ní àwọn recording kan. Ẹ lọ gbọ́ voice note yẹn pé ẹ tún sọ tọ́jú òbò ẹ. Ìyẹn náà dẹ̀ sọ pé ṣé bóun náà wọ́n ní wọ́n sí gbẹ́rẹ́ sí lábẹ́. Mo lè wò ó pé òkè ẹ̀yin méjèèjì, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ ṣẹ́gẹ̀tẹ̀ ẹ̀ ṣe. Irú ẹ̀ wá jáde, ara ṣẹnu yánkanyànkan. Ó mọ̀ pé sórí mi mò ń wájà ẹ́, ṣùgbọ́n tí wàhálà bá wà, mo sórí tí wàhálà bá mò ń lọ báyàn bọ́ wàhálà yẹn, èmi lè dúró sórí ẹ̀ pé sórí ibi tó bá fẹ́ yọ sí, mo fẹ́ mọ̀. No, honestly, mo ṣeré. Ìkànnì tọ́jú òbò ẹgbẹ́ kó lọ gbọ́ voice note lọ́dọ̀ Sọjí. Tí n bá purọ́ ọmọ kọ́ ló ń fìyà jẹ mí. Tí mo bá purọ́ ọmọ, Lizzy ò ní nísinmi. Tí mo bá purọ́ ọmọ, Lizzy ò ní ṣe kíni, kò ní nísinmi. Àwọn jáde, àwọn máa ṣẹnu yánkanyànkan. Mo ṣe ń wò ẹ́ pé èyí tí mò ń ṣe yìí náà, àlàyé ni. So gbogbo àwọn nǹkan tí wọ́n sọ nípa ọmọ burúkú tá a pè ní, tá a fìgbà kan pè ní ọmọ òun nìyẹn. Òun ní pé gbogbo ayé ló mọ̀ pé she's nothing to write home about. She's very manipulative. She's very, everything about her is negative. Everything about her is negative. Kéèyàn wá lọ́kọ, wàá jà bọ̀ǹgbà tó jẹ́ pé ìyẹn náà ò lè sọ pé stop. Ọ̀rọ̀ Láti dàbí ọ̀rọ̀ Kàrímọ́ ni. Ẹ̀yin oní justice for Mohbad, ẹ má bínú pé mo yà síbẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ dàbí Kàrímọ́ àtọkọ ẹ̀ ní tọkọ ẹ̀ ò lè sọ pé lágbájá èyí tó ń ṣe yìí kinní ni, nítorí pé tí Láti bá ní stop ẹ́, ó máa dínkù nínú bí owó tó ń fi sí lápò.
Á ṣàdín nǹkan kan kù nínú ọ̀rọ̀ ayé ẹ̀. Láti ò lè sọ pé stop. Ó ti gbà tí ó ń ṣépèlé àwọn ọmọ Láti, àwọn ọmọ tí nínú voice note kan tí sọ pé, ah, kíní kan mì sí yín, kíní kan mì sí yín, tó ní ó yá gbé fóònù fún ọ, tó ń ṣépèlé wọn, kò tún lè sọ pé stop. Bí tó rí Láti, bí tó rí ẹ tó rí ẹ ò pé dé, ọmọ burúkú Láti yẹn, ibi tó rí ẹ ò pé dé, ó ní torí pé o fẹ́ ìyàwó kan, o fẹ́ ìyàwó kan, kò wá lè, ó lè wá ń ṣépè fọ́wọn ọmọ ẹ̀. Ó wá ń ṣépè fọ́wọn ọmọ ẹ̀, ó wá lè sọ pé nǹkan burúkú ni. Kí ló fẹ́ jẹ́ yóò tó máa ṣépè fọ́wọn ọmọ ẹ̀? Ṣáwọn ọmọ yẹn, kí ni wọ́n ṣe fún? Wọ́n ṣe kankan pọ̀ torí yẹn, àtẹnujẹ kò lè jẹ́ kó sọ̀rọ̀, nǹkan tó máa jẹ kò jẹ́ kó gbọ́n. And the same person ló máa jáde tá ní àmọ́ màá láìka ọmọ, ṣé mò ń fọmọ báyọ̀ ṣeré ni? Olóṣì ni ó ń fọmọ báyọ̀ ṣeré. Wèrè wèrè gbọ́ǹkan yẹn, gbọ́ǹkan yẹn, ó wá ń ṣépè, ó gbèwò wá fún àwọn ọmọ ẹ̀. Wàá wo pé o bí púpọ̀ àbí? Má worry, kò tí ì yẹ. Ṣó mọ̀ pé wọn náà ló máa ń ní o mọ ọmọ tó máa ṣe, o mọ̀ bí àwọn tó máa ṣe rè, o dẹ̀ ti lose. O mọ̀ bí àwọn Fọlá ló máa ṣe. Ókè, ó ń jẹ orí ẹja, inú ẹ̀ ń dùn sí àbí? Má worry, ẹ ìgbẹ̀yìn ló ń dun olóko àdá. Anyway, a filẹ̀ báyìí, a padà wá ní ọ̀la lórí ọ̀rọ̀ ọmọ burúkú yìí, Lizzy Anjorin, ọmọ burúkú. Orun rẹ̀ la ó sàn, ó dàrọ̀.